Àmọ́ kí ìwọ tó yẹ ṣe mùsùlùmí kọ́ sọ pé yọ ìmáàmù wa, á ti ẹ̀fẹ́ gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ìmáàmù kí wọ́n kúrò lábẹ́ ọba, àfọ́bá bí irú ọba Àwo, ọba Ìlọrin, níbi tí ọba ti yọ pásítọ̀ church. Nígbà tí ọba kan ọba lè yọ pásítọ̀ church kankan, kò tọ́ fún ọba kan náà láti yọ ìmáàmù mọ́sálásí. Mùsùlùmí gẹ́gẹ́ bí ọ̀kan nù ráìtì wa àti gbogbo ráìtì mùsùlùmí yòókù, à ń fi ìwọ́de wa sọ pé a ní gbà lẹ́nu wíwá nílẹ̀ Yorùbá kẹ́nìkan ó máa dí wa lọ́wọ́ rẹ̀. Mùsùlùmí ọba àbójú, mùsùlùmí ọba àborí, kódà kí mùsùlùmí ó lo scarf, ẹnì akọ gbọdọ̀ tàǹpà rẹ̀. Ẹ bá wá ń tàǹpà rẹ̀, ó wá bínú Ọlọ́run, ó wá bínú ànábì, ó wá ń wá ìbínú àwa mùsùlùmí náà. Bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́. Ẹ̀kejì, owó tó bá kírun àbí mọ̀nàfìkì ni ọ́, wọ́n ń ṣẹbọ, wọ́n ń ṣẹ̀sìn, wọ́n wá para rẹ̀ lọ́ba. Èyí ṣe mùsùlùmí, ó para rẹ̀ lọ́ba àbí kírísítẹ́nì ọ́, ò lẹ́tọ̀ọ́ àti yan ìmáàmù, ó sì lẹ́tọ̀ọ́ àti yọ. Ibikíbi tí mùsùlùmí bá wà, àwa náà la dìbò láàrin ara wa, ládàmọ́ràn láàrin ara wa láti yan ìmáàmù. Àìsí ìyàn máàmù nítorí àṣìṣe tó bá ṣe, àyàfi tó bá jẹ pàṣìṣe yẹn ó dé lẹ́fún tánàbì sọ ilà àtàrà òkú fúnra wa. Bẹ́ẹ̀ mọ́ sọ pé òun ti di kèfèrí o, àjẹ́ pé kọ́mọ̀ wà mọ́sáàsì mọ́ àyàn máàmù mẹ́. Àmọ́ kí ìwọ tó yẹ ṣe mùsùlùmí kọ́ sọ pé yọ ìmáàmù wa, á ti ẹ̀fẹ́ gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ìmáàmù kí wọ́n kúrò lábẹ́ ọba, àfọ́bá bí irú ọba Àwo, ọba Ìlọrin, tó ẹ pé ọba àdínì náà ni, ọba Ìsìláàmù náà ni. Èyíkéyìí ìlú tọ́ba náà bá pera rẹ̀ ní mùsùlùmí, kò sí nǹkan tó burú bí káwọn máàmù wà pẹ̀lú ẹ̀. So ẹlẹ́bọ ó láàyè tiẹ̀, mùsùlùmí náà láàyè tiẹ̀. Ṣé ẹ gbọ́ rí níbi tí, ṣé ẹ gbọ́ rí, ǹjẹ́ náà ẹ gbọ́ rí níbi tí ọba ti yọ pásítọ̀ church? Nígbà tí ọba kan ọba lè yọ pásítọ̀ church kankan, kò tọ́ fún ọba kan náà láti yọ ìmáàmù mọ́sálásí. Èyí tá à ń wí nìyẹn o, ìyókù àmọ́ wí gbà mí. Subhana rabbika. Great.